Salamu alaikum. A kí wa káàbọ̀. Àmọ́ tó dé tí gbogbo ẹ̀ fi hangi, a kàn sáà rí pé ó hangi, òun la fi ní ká wò pé kí ló ń ṣẹlẹ̀. So bóyá flagging tí wọ́n ń wí náà ni wọ́n ṣe fáwa náà. Ogun flagging ni ló wà ń ta báyìí. Flagging ni wọ́n ń ṣe báyìí sìn. So òun ni flagging náà ni ló máa jẹ́, torí pé kì í ṣe network, kì í ṣe network problem. Network wà lórí fóònù yẹn dígbàdígbà, ó wà ń bẹ̀ digbidigbi. So wọ́n fi lé àwọn èèyàn kí wọ́n má bàa gbọ́ program yẹn. Àwọn àṣírí ọ̀rọ̀ tá à ń túbọ̀ ta, òun ló ń run wọ́n nú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní flag page wa. Wọ́n sì mọ̀ pé wa inna jundana lahumul galibun, wa inna jundana lahumul galibun. Ẹ tún bẹ̀rẹ̀ sí share padà, ẹ máa share, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, kẹ́ máa pe àwọn èèyàn, ẹ share rẹ̀. Àṣẹ mọ́ ẹyẹ bọ̀ lápò ni o. Àwọn ọ̀rọ̀ kan tún sì wà, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tá a gbọ́ lálẹ́ yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa invite àwọn èèyàn wá kán wá gbọ́rọ̀, ẹ kán wá gbọ́rọ̀. Ẹ máa invite àwọn èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní share rẹ̀, ẹ jẹ́ kán mọ̀ pa ṣì wà lórí afẹ́fẹ́. Ẹ máa tẹ love, kẹ́ sì máa tẹ like. Ẹ jẹ́ kí love àti like yẹn pọ̀ kó má sinmi. Kẹ́ máa tẹ̀, kẹ́ sì máa tẹ like, kẹ́ máa tẹ share, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀léra wọn. Ẹ má jẹ́ kí ogun irọ́ tiwọn kó borí òdodo tiwa mọ́lẹ̀. Wa inna jundana la humul ghalibun. Love yẹn ni kẹ́yìn máa tẹ̀, ẹ̀yẹn máa tẹ love àti like yẹn kẹ́ máa tẹ̀. Ẹ irọ́ tiwọn ò lè borí òdodo mọ́lẹ̀. Bó ti rí nù. Níbi tí abọ́rọ̀ náà dé ni pé ẹ̀sìn wo ló ń bẹ láàrin àwọn àlìjẹ̀nú, ẹ̀sìn wo ni wọ́n ń sìn, ẹ̀sìn wo la lè bá lọ́dọ̀ tiwọn náà. Alukurani ń jẹ́ kó yé wa pé ní gbogbo ẹ̀sìn tó wà lórí ilẹ̀ ayé làwọn náà ń sìn. Ẹ rí mùsùlùmí nu wọn, Kìrìsìtẹ́nì ń bẹ nu wọn, Jíù ń bẹ nu wọn, Zoroastrianism ń bẹ nu wọn, Hindu ń bẹ nínú wọn, Sikh ń bẹ nínú wọn, Ọlọ́bàtálá, gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀sìn làwọn náà ní lọ́dọ̀ wọn. Nínú ẹ̀sìn kankan wá rèé tẹ́ẹ̀tún máa rí ẹlẹ́yàmẹ̀yà, gbogbo ẹ̀ làwọn náà ní. Tẹ̀bùlíìgì inú ìsìlámù ẹ̀ bá láàrin wọn náà, TMC inú ìsìlámù ẹ̀ bá láàrin wọn náà, alufitina níbẹ̀ nínú ìsìlámù ẹ̀ bá láàrin wọn náà, sùmùrà níbẹ̀ nínú ìsìlámù ẹ̀ bá láàrin wọn náà, Ahmadiyya níbẹ̀ nínú ìsìlámù ẹ̀ bá láàrin gbogbo ìjọ tẹ́ ẹ níyẹn làwọn náà ní. Celestia tí ń bẹ láàrin yín ẹ bá láàrin wọn náà, Kérúbù tí ń bẹ láàrin yín ẹ bá láàrin wọn náà, gbogbo ẹ̀. Níbo la ti rí ẹ̀rí eléyìí ní bá ń lọ sínú Suratul Jinni àyà kọ̀ọ̀kan. Àná.
Wa anna minna salihuna wa minna duna dhalika kunna tara'iqa qidada.
Olúwa ní nígbà tí àwọn àǹjọ̀nú máa sọ̀rọ̀ níjọ́ tí wọ́n fojú gan ní ànábì wa Muhammad, inú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọ́n ń jẹ́ kó máa yé aráyé pé àwọn ẹlẹ́sìn tọlọ́hun ń bẹ láàrin àwọn, àwọn tí kìí sì ṣe ẹlẹ́sìn tọlọ́hun náà wọ́n ń bẹ, ẹlẹ́bọ ń bẹ láàrin wọn náà, bẹ́lẹ́bọ tí ń bẹ láàrin èèyàn làwọn náà lẹ́lẹ́bọ, gbogbo tọ̀ríkà tẹ́ ń ṣe làwọn náà ní. Àwọn tó bá wá jẹ́ lẹ́sìn tọlọ́hun tí wọ́n dúró lórí ìlànà Ànábì wa Muhammad sallam, àwọn wọ́n wà àlìjánà o. Bẹ́ẹ̀ ni ẹ̀rí pé wọ́n wà àlìjánà yìí ẹ bá nínú Suratu Rahman aya 56, ó ní làmú yẹtí mi sì hùnà ìsún qablahum wala janun.
Fihinna qasiratu tarifi.
Masha Allah.
Lam yatmishunna insun qablahum wala janun.
Wọ́n ń bẹ láàrin tiwọn náà o, Àwọn náà ó sì wà àlìjánà, ọmọ àlìjánà. Bẹ́ẹ̀ bá ẹni tó ṣẹ lọ́hùn tí ò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu wọn náà ó sì wọná. Bẹ́ẹ̀ ni. Àwọn àǹjọ̀nú wo ló wá sọ́dọ̀ ànábì tánàbì rí wọn, tánàbì sì bá wọn sọ̀rọ̀ sallallahu alaihi wasallam? Ìyẹn la fẹ́ gbé yẹ̀wò báyìí. Ẹ̀ẹ̀mẹ́fà ní ìpàdé ànábì pẹ̀lú àwọn àǹjọ̀nú. Àwọn ìkan Mọ́kà kó tó lọ Mẹ̀dínà, àwọn kan sì ṣẹlẹ̀ nígbà tó dé Mẹ̀dínà. Ìgbà àkọ́kọ́ Mọ́kà ló ti ṣẹlẹ̀. Àwọn tó wá ń jọ́nà, àwọn àǹjọ̀nú tó wá ń jọ́nà, wọ́n jẹ́ méje. Ìkan nínú wọn orúkọ rẹ̀ ń jẹ́ Ìjì, Zaubaha, àǹjọ̀nú ni. Ìjì tí máa jà wọn, ìjì tí máa jà, ìjì tí ó máa róòlù báyìí, tí ó máa róòlù, tí ó máa róòlù, tí ó máa tí gbogbo ìdọ̀tí ó máa tẹ̀lé atẹ́gùn yẹn. Zaubaha, àǹjọ̀nú, ìran kan náà àwọn àǹjọ̀nú ni. Ó pẹ̀lú àwọn tó wá bá Nábì
صلى الله عليه وسلم.
ní Mọ́kà níjọ́ náà. Níbo ni wọ́n ti pàdé rẹ̀? Wọ́n bá a ní Binakla, ní ààyè tí ààyè bigi dàbídùn, tí igi dàbídùn pọ̀ sí. Ní àwọn kan sọ pé ojú ọ̀nà nígbà tí ń bọ̀ láti tọ́ Ifá ni. So wọ́n bá Ànábì níbi tó ti ń kírun, níbẹ̀ ni wọ́n ti bá àkọ́kọ́ ọgbà tí wọ́n ó kọ́kọ́ jọ pàdé nù. Àwọn ìran àjọ̀nú eléyìí Nàìnáwí làwọn ń jẹ́, Nàìnáwíyù ló kọ tiwọn. Lára wọn láti rí Zaubaha, ìjì tí máa ń jà tẹ́ àwọn èèyàn sáré máa bu omi tí wọ́n máa dami. Àjọ̀nú kan ni ó wà lára àwọn tó wá ń jọ náà. Wọ́n jẹ́ méje tí wọ́n wá tí wọ́n á pàdé ànábì. Ìgbà ẹlẹ́ẹ̀kejì, filo ujun, tọ́látòlò ujun, ààyè kan ní Mẹ́kà, àpáta ńlá kan, àpáta yẹn gbajúmọ̀ dáadáa, tọ́látòlò ujun. Ibi ibẹ̀ ni wọ́n ti wá bá ànábì Muhammad, ibẹ̀ náà ti wá bá ní ìgbà ẹlẹ́ẹ̀kejì yìí. Kí ni wọ́n wá torí ẹ̀ wá bá tàkọ́kọ́ yẹn? Kí ni wọ́n torí ẹ̀ wá bá tẹ́kejì? Kí ni wọ́n torí? Ìdí yẹn yàtọ̀tọ̀. Ìdí ìtàkọ́kọ́ ni pé àwọn, mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn àǹjọ̀nú máa ń fò, àwọn tí wọ́n máa ń lọ sínú sánmọ̀ láti lọ gbọ́, láti lọ jí ọ̀rọ̀ gbọ́. Ó wá padà wá di pé tán bá lọ, wọ́n ń lẹ̀ wọ́n ní ẹ̀dùn àrá. Wọ́n wá ń wádìí kiri pé kí ló fà á, ilé yóò ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ibẹ̀ yẹn ọdún kẹwàá ni lẹ́yìn tí ànábì ti di ànábì nínú oṣù sìlẹ̀kọ̀ídà, oṣù kọkànlá nínú oṣù ojú ọ̀run ni wọ́n wá náà wá bá ànábì níbi títí ń kírun. Ibẹ̀ ni wọ́n ti mọ̀ pé ẹ̀sìn tuntun ti ṣe kí ni o, ó ti wù jáde nínú ayé. Ìgbà àkọ́kọ́ nu. Ìgbà àkọ́kọ́ yẹn wá rèé, wọ́n gbà, kì í ṣe pé wọ́n gba Islam, wọ́n kọ̀ ṣáà gbọ́ ohun tí ń kà, Kùránì tí wọ́n máa ń kà, tá a máa ń kà lórí irun tí wọ́n gbọ́, ó ṣe wọ́n léèmọ̀. Ìgbà àkọ́kọ́ nu. Ìgbà ẹlẹ́ẹ̀kejì yìí, àwọn kan wá wá nínú wọn láti wá gbọ́ Àlùkùránì yẹn again, gẹ́gẹ́ bí sífà tí àwọn yẹn fún wọn nígbà tí wọ́n délé. Wọ́n wá padà wá láti, àwọn míì wá padà wá láti wá gbọ́n pọ̀, wọ́n wá ju méje lọ tí wọ́n wá lẹ́lẹ́ẹ̀kejì yìí. Wọ́n gbọ́ ọ̀rọ̀ Kùránì yìí, wọ́n àwọn sì gba Islam. Àwọn ìwọ̀n yìí wá padà lọ, àwọn ni wọ́n lọ ṣe wáàsí lọ́dọ̀ àwọn èèyàn wọn pé ẹ̀sìn míì ti dé o, Kùránì ti sọ̀kalẹ̀ o, ẹ jáwọ́ ń bi ìwà àbàjẹ́ o. Wọ́n lọ ń bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà ẹlẹ́ẹ̀kẹta, Mẹ́kà náà ni, níbi àwọn òkè kan ni wọ́n ti bá ànábì ńjọ́ náà. Àmọ́ eléyìí, ẹnìkan péré nínú àwọn sọ̀hábà ló sojú rẹ̀, Ibnu Mas'ud, Abdullah ibn Mas'ud, òun nìkan ló sojú rẹ̀. Àwọn nàṣíbì yìí náà, àwọn ní ìran ẹlẹ́ẹ̀kẹta yìí tí wọ́n wá bá ànábì Muhammad. Àwọn eléyìí la sọ lẹ́ẹ̀kan pé àwọn àǹjọ̀nú onímọ̀lẹ̀ tó ṣe pé ní kò sí kèfèrí láàrin tiwọn, àfáà ni wọn, onímọ̀ ni wọn, scientist ló pọ̀ nínú wọn. Àwọn ìran ẹlẹ́ẹ̀kẹrin, Mẹ̀dínà ni wọ́n ti wá bá nábì. Wọ́n bá láàyè kan tá à ń pè ní Baki. Ibnu Mas'ud yìí náà tá a sọ inú àwọn sàábà yìí, ó wà ń bẹ̀. Àmọ́ níjọ́ tẹ́lẹ̀kẹrin tí wọ́n wá Mẹ̀dínà yìí, wọ́n wá béèrè àwọn ìdájọ́ kan tí ó yé wọn nínú Islam ní. Àwọn akáàmù kan ni wọ́n wá wádìí. Kán sì tó lọ, wọ́n béèrè oúnjẹ lọ́wọ́ ànábì.
Wọ́n ní kànábì ó gbé oúnjẹ fáwọn tá à ń pè ní sáàdù, tànábì sì gbé fún wọn. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ̀yìn Medina, ẹ̀yìn ìlú ni wọ́n ti bá ànábì, ẹni tí yẹn ṣojú rẹ̀ Zubairu ni. Ẹlẹ́ẹ̀kẹfà náà tún wà tí wọ́n tún wá. Kí wọ́n á máa wá mú àwọn ẹ̀rí ẹ̀ wá, àwọn àdìsí wo la rí gbà wá lórí rẹ̀. Abdullahi ọmọ Mas'ud ó ní kúlínà ya Rasulallahi, ó níjọ́ kan àwọn sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé fakọ̀dínẹ́ẹ̀kà ìrà ànábì bolo wa lọ lálẹ́ àná tá a rí ẹ, àdẹ̀wá ẹ títí tí a rí ẹ, tọ̀làbùnẹ́ẹ̀kà fàlámùnà jíkà, àwa ẹ títí títí gbogbo kò síbi tá àwọ̀ ẹ dé láàrin ìlú tá a rí ẹ. Fàbítínà bishari leilatin, òru yẹn ò dáa nítorí pé a rí ẹ, inú wa ń bàjẹ́, ẹ̀rù sì ń bà wá pé kí ló wá ṣẹlẹ̀ báyìí tá a rà Ànábì Muhammad tílẹ̀ fi mọ́. Fàkọ́ọ̀là ànábì wa dáhùn, ó ní àtàní dá ìyàlìjínì, ó ní ìkan olùpèpè àwọn àǹjọ̀nú rán èèyàn sí mi pé kó wá pè mí wá. Wọ́n rán olùpèpè wá, olùpèpè yìí wá dé pé wọ́n ní kí n wá, àwọn àǹjọ̀nú ń pè mí láàrin àwùjọ wọn. Fàzà abutuma àwọn mo wá tẹ̀lé wọn lọ. Fàkọ̀ràtọ̀ alayhim al-Qur'ana, ìgbà tí mo wá dé àárín wọn, mo ka Àlùkùránì sí wọn létí. Ànábì sọ bẹ́ẹ̀ fún wọn pé ìdí tẹ́ ẹ̀ fi róhun tí ilẹ̀ fi ṣe kíni o, tí ilẹ̀ fi mọ́nu, kùránì lòun lọ tọ̀ fún wọn, lọ kọ́ wọn kéwú. Kán wá lè believe pé lóòótọ́ ni. Fáńtọ̀ lákọ̀bí náà fàárọ̀ náà ására ànábì wá kó wọn lẹ́yìn, ó ní ẹ̀ka lọ kẹ́ ẹ lè mọ̀ pé òótọ́ ni mò ń sọ fún yẹn, máa bọ̀. Ó wá mú wọn lọ síbi tí wọ́n dúró sí ti sọ̀rọ̀. Ó ní ẹ máa wò ó, ṣe rí gbogbo bí ṣe rí pé ìpara pé àwọn èèyàn wà ń bí, àwọn nǹkan wà ń bí kílẹ̀ tó mọ́ nìyí. Iná asar níra ní iná tí wọ́n dá, gbogbo àwọn tí wọ́n fi dáná wọ́n bá ń bẹ̀, gbogbo tí wọ́n fi dáná oúnjẹ wọ́n bá ń bẹ̀, àwọn ewé tí wọ́n tí ara wọn tí gbogbo tí wọ́n dá gbogbo ibi tí wọ́n dàrú, wọ́n rí ìpara yẹn ń bẹ̀ ni wọ́n fi bìlíìfù pé á dájúdájú òótọ́ ni. Sallallahu alaihi wa àdìsí eléyìí ó wà nínú Sọ̀híhù Muslim. Àfáàwà àṣáábí òun á sọ pé àwọn àǹjọ̀nú tí wọ́n ń sọ ń bì yìí o, jíìnù jẹ̀zírátì ni. Àwọn àǹjọ̀nú tí wọ́n wá láti erékùṣù kan ní island kan ni wọ́n ti wá. Ó ní island tí wọ́n ti wá yẹn bẹ́ẹ̀nà lè Iraq wa Sham, ó wà láàrin Iraq sí Syria. Island kan wà ń bẹ̀, àwọn àǹjọ̀nú yẹn ibẹ̀ ni wọ́n ń gbé, àti ibẹ̀ ni wọ́n ti wá bá Ànábì Muhammad. Àṣàbí sọ bẹ́ẹ̀. Àdìsí ẹlẹ́ẹ̀kejì, Abu Huraira ló gba wá radiyallahu anhu. Ó lànàbì sọ wípé sallallahu alaihi, Abu Huraira sì rèé, ọdún kẹta ó kọ ọdún mẹ́ta tánàbí ó jáde láyé l'Abu Huraira gba Islam. So n túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ eléyìí ọwọ́ ẹ̀yìn ló ṣẹlẹ̀. Ó ní ànábì sọ pé àtá níwáfúdù jí ní nàṣíbì yìí náà, ó láwọn àǹjọ̀nú nàṣíbì yìí náà wá bá wọn. Àwọn nàṣíbì yìí náà yìí, àwọn làǹjọ̀nú tá a sọ pé àǹjọ̀nú onímọ̀lẹ̀, ó náà wá bá ànábì. Ànábì sọ pé wọ́n wá bá wọn. Ó ní ànábì tí wọ́n ń kí wọn pé ah, àwọn àǹjọ̀nú re ni wọ́n, àǹjọ̀nú re làwọn eléyìí. Ó ní àmọ́ o sáàlú ní zad, ó ní wọ́n béèrè oúnjẹ lọ́wọ́ mi kan tó lọ o, tó sì gbé fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n béèrè oúnjẹ lọ́wọ́ ànábì, ànábì sì ṣe kíni o, ó gbé oúnjẹ fún wọn. Àdìsí eléyìí ó wà nínú Bukhari. Àdìsí míì tá tún mú wá, Ibn Mas'ud ló gbà wá radiyallahu anhu, anna nabiyya sallallahu alayhi wa sallama, ó ńlá ànábì ó nígbà tó kí ìṣá ìtànjọ́ kan, wọ́n ló wá sọ fún àwọn sàábà pé eléyìí Mákà níṣẹ̀lẹ̀ eléyìí ti ṣẹlẹ̀ o, Mákà ni o. Ànábì wá dìde láàrin àwọn sàábà rẹ̀ níjọ́ náà wá ní man ahabba minkum an yanzura laylata asara aljinni, ta ni nínú yín tí ó tẹ̀lé mi jáde tí ó lọ fojú rí orí pa àwọn àǹjọ̀nú, orí pa àǹjọ̀nú. Kálukú bá ń wo ànábì báyìí, ẹnìkan kan sọ̀rọ̀ orí pa àǹjọ̀nú tí ó tẹ̀lé ẹ tí ó rí orí pa àǹjọ̀nú, kálukú yà ń wò.
Wọ́n wá ń wojú ara wọn. Níjọ́ náà Abubakar wà ń bẹ̀, Ali ń bẹ ń bẹ̀, àwọn kálukú ń wojú ara wọn. Ó ní falamu yadur mini ahadun geiri, ẹnikẹ́ni ò dìde àfẹ́mi Abdullahi bin Mas'ud. Ó ní falamma kunna bi alama kátó, ó ní òun á tẹ̀lé ànábì lẹ́yìn. Ìgbà táwọn á dé ibi àwọn òkè, ibi òkè Mẹ́kà, kì í ṣe pé àpáta ló mì níbí, àwọn ibi tó lọ sí sókè bàtíháhà bíi bàtíháhà. Nígbà táwọn á débẹ̀, àwọn á dúró. Fàkàtọ̀ lí bìríjìlì yìí kàtọ́n, ànábì wa mú ẹsẹ̀, ó wá fi ẹsẹ̀, ó fi ṣe tótòtó tótòtó tótòtó, ó ṣe é yípo, ẹsẹ̀ ló fi ṣe tótòtó ní yípo, ó fi falà yípo. Ìgbà tó wá ṣe bẹ́ẹ̀ tán, súnmọ́ àmàrà ní àná àjìlí sàfíì, ó wá sọ fún òun kóun jókòó sáàárín sákù yẹn, jókòó síbẹ̀ o, má dìde o, má sì sọ̀rọ̀. Súnmọ́ ntọ́lákọ̀, ànábì wá kúrò, ó wá tẹ̀síwájú irin rẹ̀, òun wò ó. Gbà tó wá débì kan ó dúró. Ó ní súnmọ́ kàrá alukur'an, ló wá bẹ̀rẹ̀ sí ní ka kur'ani. Níbi títí ń ka kur'ani yìí, fàgáṣíyàtì asiwìdà tó ń kẹ̀síra tó ń bẹ́ẹ̀ ni àwọn kinní kan bí òjìjí like shadow ló bá bo ànábì mọ́lẹ̀. Àwọn kinní yẹn pọ̀ gán, wọ́n bẹ̀rẹ̀ sí ń jáde wá, wọ́n bẹ̀rẹ̀ sí ń jáde wá, wọ́n dàbí shadow lójú òun, wọ́n kàn ń jáde wá from every angle. Ó ní bí wọ́n ṣe jáde tí wọ́n pọ̀ yìí, wọ́n wá bo ànábì débi pé òun ò rí ànábì mọ́, aláti bẹ̀yìn níwà bẹ̀yìn náà wù, òun ò rí ànábì mọ́ báyìí. Ó ní òun tiẹ̀ ń gbóhùn rẹ̀ tẹ́lẹ̀, àtá ó ní àtàmà asímà òsòwòtá òun gbà tó yẹ òun ò tiẹ̀ gbóhùn ànábì mọ́ níbi tí wọ́n ṣe kí ni o, tí wọ́n bò ó dé. Sùmẹ́ńtọ́là kù gbà tó pẹ́ tí wọ́n wà ń bẹ̀ tó pẹ́ dáadáa, kálukú wọn á bẹ̀rẹ̀ sí ní lọ wà fárígà mí ní umma alifájírì. Gbà tánábì ó fi ṣe tán láàrin wọn, àlùfájàrí tí wọ́n fi kí àṣùbà ó ti yọ. Fantọ́lakọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà lọ lé, tí ń túmọ̀ sí pé wọ́n lo dídé night ní kíni o níbẹ̀ yẹn láti ẹ̀yìn ṣáàyì títí dilẹ̀ mọ́. Sallallahu alayhi wa sallam. Àdìsí yìí náà ẹ bá nínú Bayhaqi, ó wà nínú Bayhaqi. Àwọn ìwé la wá ń pè ní ẹgbẹ́ tí wọ́n máa sọ pé èèyàn ń lẹ́gbẹ́? Ṣé lóòótọ́ ni pé èèyàn máa ń lẹ́gbẹ́? Bẹ́ẹ̀ ni, ìyẹn làwọn làdísì pè ní kọrin. Kò wá sẹ́ni tí ò lẹ́gbẹ́ gẹ́gẹ́ bí àdísì ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Abdullahi ọmọ Mas'ud radiyallahu anhu qala, ó ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam pé ma minkum min ahadin illa ukila bi qarinuhu minal jinni wa qarinuhu minal malaika. Níjọ́ tí wọ́n bá ti bí ọmọ Ádámà sáyé, Ṣètánì tàbí àwọn àǹjọ̀nú, àwọn náà ó bímọ kan, wọ́n ó bímọ kan ti ọmọ yẹn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ó jọ máa dàgbà papọ̀, ni Yorùbá ń pè ní ẹgbẹ́. Méjì wá lẹ́gbẹ́, kọ̀rínú mínàlì jínì, ẹgbẹ́ ilẹ̀, wá kọ̀rínú mínàlì màláíkà, ẹgbẹ́ kejì áńgẹ́lì ni. Ọlọ́run náà ó yan màláíkà wá látọ̀run pé ó yá lọ dúró tẹni yẹn, ọmọ tí wọ́n bí yẹn lọ wà pẹ̀lú rẹ̀, ẹjọ́ máa gbélé ayé ni. Ìyẹn làwọn Yorùbá ń pè ní ẹgbẹ́ tọ̀run. So ẹgbẹ́ méjì lẹ́nìkankan máa ní, ẹgbẹ́ ilẹ̀ àtẹgbẹ́ ọ̀run, tàbí ká sọ pé ẹgbẹ́ ayé àtẹgbẹ́ ọ̀run, ìkan àjọ̀nú, ìkan màláìkà. Àdìsí ló wí tó sì sọ yìí wù. So àwọn Yorùbá wọ́n kéwù wọn ní tíra, òye yé Yorùbá, òye ayé yé wọn púpọ̀, wọ́n lé experience òye ayé, wọn kò déédéé ń sọ̀rọ̀. Wọ́n wá àwọn sàhábà wa ń bi ànábì léèrè, wọ́n ní wà ìyá kàrà ya Rasulallahi, ṣé wọ́n náà lẹ́gbẹ́ yẹn ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Ó ní wá ìyá ya, ó ní bẹ́ẹ̀ ni èmi náà ní. Sallallahu alaihi wa ànábì kì í tàn wá, ẹ̀yin alùrà dáadáa, ẹ má tàn aráyé mọ́, ẹ má tàn aráyé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ráwọn àdìsí yìí ẹ̀ ní wí, ẹ̀ ní ká fáwọn èèyàn, ẹ̀ ní ká fáwọn ọmọ ìjọ yín. Ọ̀tọ̀ ní tẹ́ máa wí fún wọn, ọ̀rọ̀ aláàtì táyà mọ́mù lẹ́mọ̀ sọ. Níjọ́ tán bá wá ń gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu àwa báyìí, wọ́n máa wá sọ pé àwọn àfẹ́ ẹlẹ́bọ wọ́n tún dé o.
Wọ́n tún sọ pé ẹgbẹ́ wà o, yóò máa wá jájòjì létí wọn bí ẹni pé nǹkan yẹn ò sí nínú sọ ihò. Gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí ní sọ ibi ànábì ti pàdé àwọn àǹjọ̀nú, táwọn àǹjọ̀nú ní kó gbóúnjẹ fáwọn pé sáàdù dà, lọ gbé sáàdù wá, tànábì gbé sáàdù fún wọn, ẹ̀ ní sọ, ẹ̀ ní sọ. Táwọn bá wá gbọ́ lẹ́nu àfáà kan tí í ṣe ìjọ wọn, wọn ní àwọn àfẹ́ ẹlẹ́bọ tún dé o. Ẹ máa sòdodo, ẹ sọ bọ́ ta, kí ló ń bà yín lẹ́rù? Kí ló dé tẹ́ ń gbé ìmọ̀ pamọ́ fáráyé, tẹ́ ẹ̀ jẹ́ káráyé mọ òtítọ́? Ẹ wá ń ṣe àwọn èèyàn lọ́nà, ẹ̀ ń parọ́ fún wọn kán lè máa tẹ̀lé yín, kán lè jẹ́ gànámù yín títí láéláé. Ẹ fẹ́ kán já, àwọn ò já wọn o, àá já wọn o. Ànábì lóhun náà lẹ́gbẹ́, wàlákìnnàlá àánẹni àléyìí, ṣùgbọ́n Ọlọ́run ọba ràn mí lọ́wọ́, ó kún mi lọ́wọ́ títí débi wípé àsìlámà ẹgbẹ́ tèmi yẹn tó jàǹjọ̀nú yẹn, ó submit ara rẹ̀ fún mi, ó submit ara rẹ̀ fún mi. Fàlàyà múrù ní ilàbí kéèrè, débi pé kò lágbára àti bá mi dámọ̀ràn kankan ju nǹkan tó bá dáa lọ. Ń túmọ̀ sí pé ní gbogbo owó títí ẹ ò submit fún ọ, ìmọ̀ràn aburú yóò máa jù sí ẹ létí. Ilé fi máa rí ẹnìkan ò ní máa ṣaburú láyé, èrò méjì ó máa wá sí lọ́kàn. Búrẹ́dì ni wọ́n gbé síbẹ̀ yẹn náà, ẹni tó gbé búrẹ́dì síbẹ̀ ti sùn lọ gbé e. Àǹjọ̀nú yẹn ní sọ yẹn fún un lọ́kàn. Màláyíkà yẹn náà, ẹgbẹ́ tọ̀run yẹn náà ó sọ pé wọ́n gbé kò da, ìwà burúkú ni. Méjèèjì ni ó wá sí lọ́kàn. Àwọn àfọ oníṣẹ̀rí àfi sọ pé ìsáká tọ́ra bíbálíkà amúrún fasinihu bímọ wá sí ní ṣẹ́ríì. Tí nǹkan kan bá sọ kúlúkúlú lọ́kàn rẹ, kó o tó ṣe, kó o tó gbé kọ́ọ̀lù yẹn, kọ́kọ́ wo kọ́ọ̀lù yẹn wò pé kọ́ọ̀lù tó ń ríǹgì nínú ọkọ̀ rẹ yìí, nínú ọkàn rẹ yìí, ṣàtọ̀dọ̀ màláìkà ló ti ń ríǹgì ní àbí àtọ̀dọ̀ ṣèitánì. Tó bá wá wò ó, tó wò ó lọ́wọ́ bọ̀ tó rí pé kọ́ọ̀lù eléyìí tí màláìkà yẹn ló máa jẹ́, lọ ṣe. Ṣùgbọ́n tó bá wá rí i pé kọ́ọ̀lù yìí, nọ́mbà yìí ó fẹ́ jọ tàwọn àǹjọ̀nú o, nọ́mbà ilé fẹ́ jọ ti ṣètánì, má gbé kọ́ọ̀lù yẹn, má wulẹ̀ píìkì ẹ̀, rárá gbé lẹ̀, rárá gbé lẹ̀. Ṣùgbọ́n tó bá wo kọ́ọ̀lù yẹn tó jọ tọlọ́hun, wàá ti mọ̀ pé màláìkà yẹn ló ń dá ìlí nọ́mbà rẹ̀ yẹn, wàá wá gbé. Méjèèjì ni ó máa sọ sí wa lẹ́mìí. Kò sẹ́ni tí ò ní lẹ́gbẹ́, kálukú ni ó lẹ́gbẹ́. Wàá lẹ́gbẹ́ ayé, wàá lẹ́gbẹ́ ọ̀run. Ẹgbẹ́ àǹjọ̀nú lẹ́gbẹ́ ayé, ẹgbẹ́ màláìkà lẹ́gbẹ́ tọ̀run. Méjèèjì ni ó máa bẹ pẹ̀lú yàn. Níjọ́ tí yàn bá wá jáde láyé tó bá kú, àǹjọ̀nú yẹn òun ò ní kú, kò ní kú, torí pé ẹ̀mí tá a kọ fáwọn ọ̀tọ̀, ẹ̀mí tí wọ́n máa ń gùn ju ẹ̀mí ọmọ èdè èèyàn lọ. Òun ò wá ní kú, kí ni ó wá máa wá ṣe? Òun ó máa wá rìn káàkiri lérí ilẹ̀, yóò máa káàkiri. Àwọn kan sọ pé níbi sàárè yẹn ni ó ti máa káàkiri. Àǹjọ̀nú yẹn náà ni tó bá jẹ́ pé ẹni tí wọ́n pa ní àìtí ní lọ́nà tí ó burú, tó ṣe pé sírù ni wọ́n fi pa ẹni yẹn, àǹjọ̀nú yẹn náà ni wọ́n máa gbé bọ́dì yẹn wọ̀, tí wọ́n ó wọ bọ́dì yẹn fún òun ni ó lọ gbé bọ́dì yẹn. Yàtọ̀ ṣàkàl á lo bọ́dì ẹni yẹn. Ẹni yẹn wọ́n ti sin, wọ́n ti sin ẹni yẹn o, àmọ́ wọ́n mọ gbólóhùn tí wọ́n máa pè nínú ìlànà wọn. Yóò wá lo bọ́dì ẹni tó kú yẹn. Ẹ tún máa wá rí i ní Kaduna, ẹ máa bá a ní Ghana, ẹ máa rí i ní Kútọ́nù, ẹ máa rí i ní Kwara. Jínú ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ dàgbà papọ̀ yẹn ló lọ gbé bọ́dì ẹ̀, ó ti study programming bọ́dì yẹn, ó lè lò ó. Màláìka yẹn wá ń tiẹ̀, iṣẹ́ tiẹ̀ ti parí, òun ó padà. Àwọn màláìka yẹn ni Kùránì pè fún wa ní laumu akibatun. Tọ́pìkì ọjọ́ mi inú àwọn màláìka wọn là ń pè ní washers, alamu akibat. Tọ́pìkì kan nu, odidi ọjọ́ mi la fi mú yìí. So láì ní gbára wa lásìkò púpọ̀, àwọn pọ́ìntì tá a dìmú lálẹ́ yìí, àǹjọ̀nú agbára wọn ò tó bá a ti máa ń rò ó. A pé wọn lè faburú ṣe èèyàn, a pé wọn lè pààyàn gbà mí o, àmọ́ kò tó báwọn náà. Àwọn náà tún lò sí level wa. Àtá àwọn àǹjọ̀nú máa ń bẹ̀rù èèyàn, wọ́n máa ń bẹ̀rù wa.
Kò wá sí ẹ̀dá kan tó nímọ̀ láyé tó tó ènìyàn. Àǹjọ̀nú ò sì nímọ̀ kọ̀kọ̀. Ìmọ̀ yẹ̀pẹ̀ kò ń ṣe màǹjọ̀nú. Àwọn tí ń kọ́ lọ́dọ̀ mi sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn online ni wọ́n ti ń kọ́, tán wà ní London, tí kálukú wà káàkiri. Àwọn ẹlòmíì gan wo program yìí lọ́wọ́ báyìí, tó yẹ pé Zoom la ti ń kọ́. Wọ́n ti ṣe more than a month. A ní scheme of work, a ní syllabus, wọ́n tún ní handout lórí ẹ̀. Àwọn náà ti mọ̀ ọ́ nísìnyí débi pé a tún fún ìmọ̀ yẹn lórúkọ mi, by numancy. Wọ́n dẹ̀ máa gba certificate tán bá ṣe tán. Kò ní calculation ní ojú bọ́ọ̀dù láti ń kọ́. Tó bá kàn wá bẹ̀ báyìí, wọ́n gán mọ̀ pé ah, ṣé chemistry? Wàá máa sọ pé ṣé chemistry làwọn ará bí ń ṣe ni ìmọ̀ tí wọ́n ń bù yẹn. Àwọn èèyàn wà ní London nínú àwọn tí ń kọ́ online tí mò ń kọ́ káàkiri. Ẹlòmíì wà ní Kogi, àwọn ẹlòmíì káàkiri ni wọ́n wà, àwọn ẹlòmíì wà Nàìjíríà, àwọn ẹlòmíì ń wálé tó ní ọjọ́ ta fi ń kọ́ ìmọ̀ yìí tí wọ́n sì ń kọ́. Tó bá ti pé máa ń jọ̀nù ni, sí ìyẹn á máa kọ́ lójú bọ́ọ̀dù, ìyẹn á máa ṣe calculation. Gbogbo ìmọ̀ tó bá ti jẹ́ yí pé derivation of calculation ni wọ́n fẹ́ fi bí n tí wọ́n fẹ́ sọ yẹn, kì í ṣe màá jọ̀nù mọ́, nítorí pé gbogbo ntẹ́ ẹ gbà wọlé náà nínú lab, kí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀? Calculation ni. Gbogbo ń tà ń ṣe nínú sáyẹ́ǹsì tí wọ́n sọ pé ó yá, ẹ lọ ya scan, ẹ lọ ṣe kínní, ẹ lọ ṣe radiology scan, ẹ lọ ṣe, they all based on readings and calculation. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ yìí ṣe base lórí readings and calculation. Tó o bá ṣe calculation ẹ kó correct, ẹ̀rọ ni tí wàá máa sọ, ní tí wàá máa sọ fáwọn èèyàn kò ní jọmọ́ ní tí wọ́n fẹ́ gbọ́. Ìmọ̀ ni, ìmọ̀ ni. Tó o bá fẹ́ handout ẹ̀, tó o bá fẹ́, mo lè send ẹ̀ sí ẹ lórí WhatsApp. Wọ́n message mi, àmọ́ wàá sanwó 10,000 ní handout tí mo ṣe lórí ẹ̀, tí wàá rí gbogbo principle tí ìmọ̀ yẹn tó gbé dání. Kò connect mẹ́bọ, kò connect máa ń jọ̀nú. Chemistry àtòun àti chemistry bọ́n ṣe wà rèé. Ìmọ̀ tó ń bú yìí, ìmọ̀ yẹ̀pẹ̀ tó ń bú yìí, àtòun àti chemistry bọ́n ṣe wà lélẹ́yìí. N tó bá fi mú tó bá pe geomancy nímọ̀ ẹbọ, o ti pe chemistry náà lẹ́bọ. Gbogbo isotope, isomerism, gas, liquid, plasma, gbogbo ẹ̀ ló wà nínú ìmọ̀ yìí. Ẹ̀ tún balance equation. Ó ṣe wá lè perú mọ̀ bẹ́ẹ̀ lẹ́bọ tí ìbá ṣe pé àìmọ̀ kan ní dà ẹ́ láàmú? Ò ní ẹ̀ ní lọ wádìí ìmọ̀ yẹn, kẹ́ ẹ̀ wo ohun tí wọ́n ń ṣe ń bẹ̀ dáadáa kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Ní tí wọ́n ti base ọpọlọ yín lé lórí, tí wọ́n ti gbìn sí yín lọ́pọlọ ilẹ̀ ń rù kiri, ẹ̀ ń rù kiri. Ẹ̀ ṣèwádìí, kẹ́ ẹ lọ ṣe tẹ̀dí kí ikú ẹ̀, kẹ́ ẹ jọ̀ wò, ṣé àwọn àáfàá wa tiẹ̀ ń parọ́ fún wa ni àbí wọ́n ń tàn wá? Ẹ máa jọ̀ wò dáadáa. Njọ́ tọ́lọ́run fẹ́ pé idán ní idán fáráyé, ó kọ́kọ́ rán àwọn màláìkà méjì wá sínú ayé pé ó yá, Aruta àti Mọ́rúta, ẹ̀yin ẹ lọ kọ́ aráyé ní ti ń jẹ́ idán, kẹ́ wá sọ fún wọn pé kò dáa. Táráyé ò bá mọ, tọ́lọ́hùn bá ní kán kọ́kọ́ kọ́ aráyé ní idán, kò ní sọ pé kò dáa. Ṣé èèyàn máa ń sọ, èèyàn máa ń pe ní tí kò mọ̀ ní tí ò dáa ni? Ó mọ tí wọ́n ń ṣe nínú ilé yẹn, ó sì sọ pé káwọn èèyàn má lọ ọbẹ̀, pé kò dáa, aburú ni wọ́n ń ṣe bẹ̀. Kí ló ṣe mọ̀? Wà má àdìrákà mọ́ Laylatul Qadri. Kí ló àdìrá rẹ? Kí ló jẹ́ kó o mọ̀? Báwo ló ṣe mọ̀? Ó ẹni bá fẹ́ handout yẹn, kó chat mi ní WhatsApp, àbí kò yé? Ẹ̀hẹ́n, mo lè ta jálẹ̀ jálẹ̀ 5,000. 07034924039. Handout geomancy nìyẹn, 07034924039. Tó bá chat mi, wàá sanwó, wàá dẹ̀ rí handout. Gbogbo nǹkan ṣe ń bẹ̀. Tó bá jọmọ́ ẹbọ, ọ̀wọ́ náà lọ wò. Tó bá jọmọ́ ẹbọ, lọ wò, lọ wo handout yẹn kó o fi mọ̀ pé ah, ẹbọ làwọn people yìí ń ṣe o, ah, ẹbọ rèé o, ẹwọ́n tí wọ́n ń ṣe nínú geomancy, lọ wo bẹ̀. Kọ́kọ́ kọ́ ìmọ̀ yẹn ná, kọ́kọ́ wo principle tí wọ́n ń lò ń bẹ̀ kó o tó sọ pé ẹbọ ni wọ́n ń ṣe. Ẹni bá tẹ ẹ̀pẹ́, ẹbọ ló ń ṣe. Ṣé o mọ tán tẹ̀ ń bẹ̀? O mọ̀ bí kí àwọn sọ pé ẹni bá kọ́ chemistry, ọmọ náà ni ó, ẹbọ ní í ṣe. Kò sì mọ tí ń jẹ́ hydrogen, kò mọ helium, kò mọ carbon, kò mọ formula rẹ̀, kò lè balance equation, kò mọ kankan, ó sì sọ pé chemistry ẹbọ ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí net lẹ́nìí tó yẹ pé ó yẹ kán lọ yẹ ọpọlọ wọn wò, torí pé jùnúnù ń dà wọ́n láàmú. Bí jùnúnù ò bá wa dà wọ́n láàmú ni wọ́n máa pe ìmọ̀ kan nínú ìmọ̀ sáyẹ́ǹsì lẹ́bọ. Ìntànàbí pè lẹ́bọ òun ni kì ánà ìbá àǹjọ̀nú, ìlọ dẹrú àǹjọ̀nú, àǹjọ̀nú tó yẹ kó dẹrú èèyàn, kí èèyàn wá lọ dẹrú ẹ̀. Nílànàbí sọ pé kò dáa, kì í ṣe geomancy. Ó tún sọ, ó là ó ní ìmọ̀ yẹn ànábì kan la fi rán wá sínú ayé. Ẹni bá lè kọ́ ọ tó mọ̀ ìmọ̀ ànábì yẹn ni kò takò. Kí ló wá ní tiyín? Ẹ̀yin ṣe wá gbọ́ ẹ̀sìn yìí jà ànábì lọ? Àkídà tí ń ṣe wá lágbára ju tànábì lọ?
Tó yẹ pé gbogbo nǹkan ní máa ń kankan kankan lára tiyín, ẹ̀yin gan ṣẹ̀ríà yín gan lejú tànábì lọ. Kí ló dé? Ẹ fẹ́ dànábì míì ní abẹ́ fẹ́ kọ Kùránì? Subhana rabbika.